Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa fíìmù Ògbójú Ọmọ. Ẹ wò ó, suspense pọ̀ nínú fíìmù yìí, ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ̀yin olólùfẹ́ Yorùbá film, ẹ tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí kẹ́ ẹ lè mọ ìgbà àti àkókò tí Yorùbá film mìíràn máa jáde, nítorí wípé tẹ́ ẹ bá ti tẹ subscribe button tó wà ní ìsàlẹ̀ fídíò yìí, àǹfààní tẹ́ ò máa rí ni wípé ẹ̀yin lẹ máa jẹ́ ẹni àkọ́kọ́ láti mọ̀ nígbà tí fíìmù Yorùbá míì bá ti jáde. Díẹ̀ nínú àwọn òṣèré tó kópa nínú fíìmù Ògbójú Ọmọ ni Fisáyọ̀ Àbẹ̀bí, Ìtẹ̀lẹ̀ the Icon, Kẹ́mi Àpèsìn, Ọláyínká Solomon, Kelvin Ikedugba àti àwọn òṣèré mìíràn. Lára àwọn tí mo dárúkọ yìí, ta ni òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jùlọ? Òṣèré tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ sí jùlọ nínú fíìmù Ògbójú Ọmọ, ẹ kọ orúkọ òṣèré yìí sí ìsàlẹ̀ fídíò yìí kí ẹ dẹ̀ kọ ìdí kan pàtó tẹ́ ẹ fi nífẹ̀ẹ́ òṣèré náà. Ògbójú Ọmọ ò ní pẹ́ jáde o. Ẹ ṣé púpọ̀ fún àkókò yín. Ojú tí ẹ fi ń rí wa ò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa ò mà ní di o. Ire o.